Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi gbogbo tí ẹ ti ń wò wá àti tẹ̀ tí ń gbọ́ wá. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló ń dé sí ojú ìwòran yín láti kànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kan Lómi Ọgbọ́n ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Ìrònú tí ń bẹ́ sílẹ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Peter Obi bí Wọlé Ṣóyínká bó ṣe sọ̀rọ̀ kò gbákùngbé síta. Àgbáríjọ ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì àti àwọn òbí ọmọlé ẹ̀kọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn wọ̀n látàrí owó ẹ̀kọ́ eléyìí tó gbé sókè. Látàrí yíyọ owó ìrànwọ́ orí epo rọ̀bì ohun tó ti fà sílẹ̀, fásitì Wesley òun ni wọ́n ti dín owó ìkẹ́kọ̀ọ́ wọn kù pẹ̀lú ìdá 50. Ìjà ajagunbalẹ̀ òun ló tún padà sí ìpínlẹ̀ Èkó. Àwọn èèyàn kan ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe pásítọ̀ kan mú gẹ́gẹ́ bí ẹni tó jíyàn gbé tí wọ́n sì lù ú lálùpà. Ní ìpínlẹ̀ Rivers, iléèwé gbogbo níṣe kan ni wọ́n ní wọ́n ti di owó oṣù olùkọ́ tó jẹ́ olùkọ́ nínú iléèwé gbogbo níṣe yìí fún odindi 20 oṣù. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Wọlé Ṣóyínká òun ló ti sọ̀rọ̀ kò bákùngbé sí ẹni tó jẹ́ adíje dupò látinú ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyún Peter Obi, nínú ètò ìdìbò eléyìí tí wọ́n ṣe kọjá lóṣù keje ọdún 2023 yìí, níbi tí Peter Obi ti ń sọ wípé òun jáwé olúborí. Wọlé Ṣóyínká òun ló sọ̀rọ̀ yìí níbi ọ̀rọ̀ àpérò kan sọ eléyìí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, eléyìí tí wọ́n ṣe irú rẹ̀ ní títọ́dún 2023 tí wọ́n pè ní Africa in the World, èyàn ilẹ̀ adúláwọ̀ nílẹ̀ àgbáyé, eléyìí tí ó máa ń mú gbogbo àwọn olórí olórí àti àwọn ọ̀tọ̀kùlúlù, pàápàá jùlọ àwọn eléyìí tó máa ń rí orírò dáradára láti lè fi omi tóró jóró ọ̀rọ̀ kí wọ́n lè mú ìlọsíwájú bá ilẹ̀ adúláwọ̀, eléyìí tí wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ tí yóò sì tí wọ́n máa bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Ìṣẹ́gun ọjọ́ 12 oṣù kẹsàn-án tí yóò sì fẹnu sọlẹ̀ nígbà tó bá máa fi di ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2023, eléyìí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè South Africa. Ibẹ̀ náà ni ó ti fèsì sí ọ̀rọ̀ eléyìí tó jẹ́ ẹni tó ń jẹ́ adíje dupò sípò igbákejì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Datti Baba Ahmed. Ọ̀rọ̀ eléyìí tó sọ ní kété tí àjọ INEC tí wọ́n kéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tí a ṣe lọ́dún 2023 yìí. Ibẹ̀ ló ti sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan tí Baba Ahmed tó ti ń pe ààrẹ àná, ìyún ààrẹ Muhammadu Buhari, àti adájọ́ àgbà, ìyún adájọ́ Káyọ̀dé Àríwọ́lá, láti yàgò fún gbígbé ìjọba lẹ̀ sí ọwọ́ Bọ́lá Ahmed Tinubu nítorí pé ètò ìdìbò ọ̀hún òun náà ni kò lọ ní ìrọ̀wọ́ rọsẹ̀. Nígbà tí Wọlé Ṣóyínká tó máa fèsì lọ́jọ́rú Wednesday àná níbi ìpàdé àpéròsọ náà, níbẹ̀ náà ló ti ń sọ wípé ẹgbẹ́ òṣèlú Labour Party wọ́n gbìyànjú gidigidi gan, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ òun náà ni kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Níbẹ̀ náà ló ti wá sọ àwọn ọ̀rọ̀ kan tó sọ ní Yorùbá láàrin èdè Gẹ̀ẹ́sì eléyìí tó ń sọ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ pé òun rí àwọn ẹgbẹ́ òṣèlú Labour Party gẹ́gẹ́ bí gbájúẹ̀ nítorí àwọn fúnra ara wọn mọ̀ wípé àwọn ò jáwé olúborí. Ṣùgbọ́n ó ní wípé òun gbóṣùbà káre fún Peter Obi nítorí ó jẹ́ ìgbà àkọ́kọ́ eléyìí tó jẹ́ pé ìkan nínú ẹgbẹ́ òṣèlú kan yóò wà láàrin àwọn ẹgbẹ́ òṣèlú méjì eléyìí tó ti ń fẹ́ dàbẹ́ ni pé àwọn ni wọ́n ń darí orílẹ̀-èdè Nàìjíríà látilẹ̀ pẹ̀pẹ̀, ìyẹn ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP, wípé òun wá jẹ́ ìkẹta láàrin wọn tó fi lè jẹ́ kí ìbò náà kó pin. Ní kété tí Wọlé Ṣóyínká tó ti sọ̀rọ̀ yìí, òun náà ni gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ lẹ́yìn Peter Obi àti ẹgbẹ́ òṣèlú Labour Party làwọn náà ti ń sọ̀rọ̀ padà sí Wọlé Ṣóyínká wípé kó máa sọ bẹ́ẹ̀ mọ́.
Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fásitì, ìyẹn àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì gbogbo àti àwọn òbí pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ gbogbo ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwọ́de káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ẹ̀fíkún owó eléyìí tí ó ń gorí owó ìkẹ́kọ̀ọ́ láwọn fásitì wa níbi ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe ń rẹ̀yìn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ọ̀hún tí gbogbo èèyàn mọ̀ sí ASUU, òun ni wọ́n ti ń pawọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn òbí láti ṣe ìkìlọ̀ fún ìjọba àpapọ̀ látàrí bí owó ìkẹ́kọ̀ọ́ bó ṣe ń lọ sókè sókè sí lójoojúmọ́ láwọn fásitì ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé àwọn kan wọ̀nyí òun ló lè ṣokùnfà kí àwọn ènìyàn tàbí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa kúrò ní iléèwé, kí wọ́n di aláàbọ̀ ẹ̀kọ́. Ẹni tó jẹ́ ààrẹ ASUU ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, òun ló sọ ọ̀rọ̀ eléyìí látàrí wípé bí owó àwọn fásitì bí wọ́n ṣe ń gbowó lórí sí lójoojúmọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, Emmanuel sọ wípé àwọn ilé ẹ̀kọ́ fásitì yìí wọn kì í ṣe ilé ẹ̀kọ́ eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti lè máa jèrè ní rabitu ní gbogbo ìgbà. Nígbà tó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní lọ́jọ́rú Wednesday àná yìí, òun ní ilé ẹ̀kọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì eléyìí tó wà ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló gbé owó gegere lé àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Ó ní pàápàá jùlọ lẹ́ka ìkẹ́kọ̀ọ́ Art and Law àti Humanity, owó èyí tí wọ́n máa máa san ní ìsìn òun ló ti wọ 151,200 fún àwọn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ wọlé mẹ́. Ṣùgbọ́n àwọn tó ti wọlé tẹ́lẹ̀ tí wọ́n máa padà fún sáà ìkẹ́kọ̀ọ́ tuntun eléyìí tó máa bẹ̀rẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀ ló máa san 1,090,000, ìyẹn ₦89,200, eléyìí tó jẹ́ kí wọ́n máa san tẹ́lẹ̀. Àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ wọlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, wọ́n ní owó tó jẹ́ kí wọ́n máa san òun náà ni kò jẹ́ kó ju 20,000 lọ, ìyún ₦20,000 ó lé ₦100 sí eléyìí tí wọ́n wá ní kí wọ́n máa san lọ́wọ́ yìí. Lọ́lọ́kan òjọ̀kan èjèèjì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi owó kún àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, pàápàá jùlọ àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ sáyẹ́ǹsì. Òun náà ni wọ́n ní wọ́n gbé owó tùlùtùlù, wọ́n gbé lé lórí pé àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé, ó jẹ́ kó máa san 73,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsinyìí o, wọ́n ó máa san 190,000 ni wọ́n yóò máa san. Àwọn tó ti wà níbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó jẹ́ kí wọ́n máa san 1,070, ìyún ₦69,000 tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ lọ́wọ́ báyìí 170,000 òun náà ni wọ́n máa san. Àwọn ẹgbẹ́ méjèèjì yìí ni wọ́n ti ń ké gbàjarè sí ìjọba àpapọ̀ láti lè gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ lóòrèkóòrè. Lọ́nà àti mú ìgbáyégbádùn bá àwọn ènìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bí apá ọ̀tún ṣe ń ṣe tiẹ̀, òun náà ni apá òsì òun náà ṣe ń ṣe tiẹ̀. Lápá bí báyìí, ilé ẹ̀kọ́ fásitì Wesley eléyìí tó wà ní ìpínlẹ̀ Ondo ní Ondo Town, òun ló ti kéde wípé òun yóò dí àwọn owó ìkẹ́kọ̀ọ́ òun kù pẹ̀lú ìdá 50. Èyí ń túmọ̀ sí pé wọn yóò la owó ìkẹ́kọ̀ọ́ ọ̀hún, wọn ó là á sí méjì. Nígbà tí wọ́n kéde yìí, òun ni àwọn gbé ìgbésẹ̀ yìí láti lè jẹ́ kí ìdàgbàsókè kó bá ìgbáyégbádùn àwọn ènìyàn jákèjádò orílẹ̀-èdè yìí àti pàápàá jùlọ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tó wà ní fásitì ọ̀hún. Ọ̀gá fásitì ọ̀hún, ìyún Ọ̀jọ̀gbọ́n Samuel Obeke, òun ló ṣiṣọ́ lójú èyí lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí nínú àtẹ̀jáde eléyìí tó fi lé àwọn akọ̀ròyìn lọ́wọ́. Níbẹ̀ náà ló ti ń sọ wípé àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan eléyìí táwọn mọ̀ wípé ó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti pàápàá jùlọ wọn ò ṣe rọwọ́ fọwọ́ rọ́tì sẹ́yìn. Ó ní àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ sáyẹ́ǹsì, ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ ìṣègùn, ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ìmọ̀ ìṣirò, ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ètò ọrọ̀ ajé àti àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ ohun ọ̀gbìn. Ó ní gbogbo àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ yìí, òun ni àwọn yóò fún ní ìgbèdéke àti yọ ìdá 50 kúrò nínú owó eléyìí tó jẹ́ kí wọ́n máa san.
Láti lè jẹ́ kí gbogbo ẹ̀ kó rọrùn fún wọn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bí àwọn bá fi owó gegere lé àwọn owó eléyìí tó jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kó máa san, ó ní ó ṣeé ṣe kó ba ọjọ́ ọ̀la àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún jẹ́ àti èròǹgbà rẹ̀ eléyìí tó ní láti dè lọ́jọ́ iwájú tó fi mú àwọn káwọn gbé irú ìgbésẹ̀ yìí. Ó wá sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀, ó ní lára àwọn ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ eléyìí táwọn dín owó rẹ̀ kù yìí kì í ṣe àwọn tí àwọn mẹ́nu bà yẹn. Ó ní ó ti lé ní ẹ̀ka ìkẹ́kọ̀ọ́ eléyìí tó tó 44 tí àwọn ti di kéde àti di owó rẹ̀ kù. Ní orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lápá ilẹ̀ Yorùbá àti jùlọ ní ìpínlẹ̀ Èkó, òun ni àwọn ọmọ onílẹ̀ ni wọ́n ti máa ń dá rògbòdìyàn sílẹ̀ jákèjádò àwọn ẹ̀ka ìpínlẹ̀ gbogbo yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ wípé níbi ọdún mélòó kan sẹ́yìn ló jẹ́ wípé ariwo àwọn ọmọ onílẹ̀ òun ló ti lọ́lẹ̀ báyìí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí tí ariwo àwọn ọmọ onílẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ní ti gbé bọnu ní ìpínlẹ̀ Èkó, jákèjádò ìpínlẹ̀ Èkó, níbi tí ìṣẹ̀lẹ̀ òun náà tó ti máa ń sábà ṣẹlẹ̀. Níbẹ̀ náà láti máa rí àwọn ọmọ onílẹ̀ lọ́lọ́kùn òjọ̀kan tí wọ́n máa yabo ibi tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ lọ́wọ́lọ́wọ́ láti sọ wípé àwọn làwọn níbẹ̀, tí wọ́n sì máa kó àwọn ohun ìjà olóró lọ́wọ́ bíi àdá tàbí ìbọn tàbí ohunkóhun tó lè ṣe èèyàn níjàmbá, tí wọ́n sì máa ya lu bẹ̀ yálà láti lé àwọn tí wọ́n ṣiṣẹ́ níbẹ̀ kúrò ní tàbí láti gba owó tùlùtùlù lọ́wọ́ ẹni tó níbẹ̀. Ọ̀ní ọ̀pọ̀ ìgbà míì ló jẹ́ wípé wọ́n máa ta ilẹ̀ fún bí ẹni méjì sí mẹ́ta lórí àwọn ọmọ onílẹ̀ yìí, tẹ́lòmíì náà tún ṣẹ̀ máa wá yọjú tí wọ́n ṣẹ̀ máa wá tà á fún ẹni tó jẹ́ pé owó rẹ̀ pọ̀ jùlọ. Nínú ìròyìn eléyìí tó ń jáde ní kòpẹ́kòpẹ́ yìí, òun ló fi ṣekú pa arákùnrin kan, ẹni tó jẹ́ pé ó jẹ́ ọ̀kan lára baálẹ̀ ìlú tí wọ́n pè ní Lótù ní apá Ìbẹ̀jú Lẹ́kí, tí wọ́n porúkọ rẹ̀ ní Fatai Jubril, eléyìí tí wọ́n yìnbọn pa ní ọjọ́ 15 oṣù keje ọdún 2023 yìí. Aya Jubril tí orúkọ rẹ̀ ń jẹ́ Ejiro, tí òun jẹ́ ìyá sí ọmọ oṣù 3 kan, òun náà ló ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tí ó bá nínú jẹ́ ọ̀hún náà ló ṣàlàyé wípé ẹnìkan òun ló pa ọkọ òun níbi tí wọ́n ti jọ ń jà lórí ilẹ̀. Lára ẹni tó sọ pé ó pọkọ̀ òun yìí, òní ọ̀kan ẹni onítọ̀hún náà ó jẹ́ baálẹ̀ ní agbègbè ibẹ̀ náà, tó ti di wípé nígbà tó òun wá béèrè pé kí ló wá fà á tíru nǹkan báyìí tó fi ṣẹlẹ̀, ó ní nǹkan tí ọkọ òun tó yẹ kó rí òun náà ní ojú rẹ̀ rí yẹn náà o. Nígbà tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyọ̀n Benjamin Hundeyin, tó máa ṣiṣọ́ lójú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, ó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé àwọn ọlọ́pàá òun wọn ti rọ́wọ́ tó afurasí ọ̀hún eléyìí tó tí wọ́n sọ wípé ó yìnbọn pa Jubril. Nígbà tí agbẹnusọ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní Zone 2 ní ìpínlẹ̀ Èkó, Auwa Idris Adamu, nígbà tó máa padà fi tó àwọn akọ̀ròyìn létí, òun ló sọ wípé wọ́n ti gba owó ìtanràn ẹni tí ó ṣekú pa Jubril yìí náà, tí wọ́n sì sọ pé ètò ìdájọ́ yóò sì máa tẹ̀síwájú sí i. Lára àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tí ó fara mọ́ òun náà ni ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Shamsideen Olúwo, eléyìí tí wọ́n sọ pé òun náà já ilẹ̀ gbà lọ́wọ́ ẹni tí wọ́n mọ̀ sí Saheed Musa Doluwa, gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe fi léde. Àwọn mọ̀lẹ́bí ajínrere kan, ìyẹn mọ̀lẹ́bí ajínrere Adéníyì Àdìsá tí ó jẹ́ onímọ̀ ìṣirò, ni wọ́n ti ń ké fún ìdájọ́ eléyìí tó yè koro lórí bí àwọn èèyàn bí wọ́n ṣe ṣekú pa ọmọ wọn. Adéníyì Àdìsá yìí òun ni wọ́n sọ wípé àwọn ọ̀dọ́ langba àti àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ṣekú pa Adéníyì Àdìsá yìí ni wọ́n sọ wípé ó jẹ́ bàbá àwọn ọmọ márùn-ún eléyìí táwọn ajínigbé tí wọ́n jí gbé ní oṣù kẹfà ọdún 2023 yìí, ìyẹn ọjọ́ 24 oṣù kẹfà ọdún 2023, lásìkò tó ń padà bọ̀ láti ibi tó ti lọ ṣàbẹ̀wò sí ọ̀rẹ́ rẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Yọ̀tọ̀mì ní Owódé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní Àdìsá ló jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń ṣe omi VGC Tó wà ní Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Lásìkò náà ni wọ́n jí arákùnrin náà gbé ní ọ̀pọ̀ ìgbà eléyìí tí ó fi wà ní àkóló wọn. Lẹ́yìn náà wọ́n rí òkú rẹ̀ kó tó di wípé wọ́n lọ sí ní ìlú Ìbàdàn ní oṣù keje, ọjọ́ 8 oṣù keje ọdún 2023. Ọ̀kan lára àbúrò olóògbé náà, Musiliu Àdìsá, òun ló sọ wípé ṣe rí o, Adéníyìyé òun ni àwọn ọ̀dọ́ agbègbè abúlé òdì kan ní ìpínlẹ̀ Ògùn ló jẹ́ pé wọ́n ṣekú pa o, tí wọ́n lérò yìí pé ajínigbé òun gangan ni o. Ó ní lásìkò tí wọ́n dé arákùnrin Àdìsá yìí gbé, nígbà tí àwọn ò tí ì rí owó ìtanràn láti sọ fún àwọn tí wọ́n jí gbé, òun ló fi mú wọn kí wọ́n máa mú un káàkiri. Lásìkò tí àwọn ajínigbé yìí tí wọ́n rìn káàkiri inú igbó kan ni wọ́n fi yà sí ìtòsí ilé ìjọsìn kan tí wọ́n tó kọlu ibẹ̀. Lásìkò tí wọ́n kọlu ibẹ̀ yìí, wọ́n lérò yìí pé ọ̀gbẹ́ni Àdìsá yìí ó wà lára àwọn èèyàn tí wọ́n ń jíyàn gbé yìí, kó tó di wípé àwọn èèyàn ó kọlu Àdìsá yìí. Musiliu Àdìsá tó wá jẹ́ àbúrò sí Pító Àdìsá tí àwọn ọ̀dọ́ àti ọlọ́pàá pààyè ló ti wá ń ké gbàǹjarè sí ìjọba àpapọ̀ wípé òun fẹ́ ìdájọ́ eléyìí tó yè kúrò. Lágbọn ètò ẹ̀kọ́, ẹni tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe tí wọ́n pè ní Captain Elechi Amadi Polytechnic eléyìí tó wà ní Port Harcourt, tí orúkọ rẹ̀ ń jẹ́ Solomon Tamuotoye, òun ló ti ké gbàǹjarè síta o látàrí ibi ilé ẹ̀kọ́ náà bí wọ́n ṣe di owó oṣù rẹ̀ sọ́wọ́, ìyẹn owó oṣù eléyìí tó ti tó 20 oṣù láìsan owó fún un. Àwọn adarí ilé ẹ̀kọ́ gbogbo nìṣẹ́ ọ̀hún, òun náà ni wọ́n fi ẹ̀sùn kan Solomon yìí látàrí wípé ó ṣe àṣemáṣe pẹ̀lú ọmọbìnrin akẹ́kọ̀ọ́ kan ní ilé ẹ̀kọ́ gbogbo nìṣẹ́ ọ̀hún eléyìí tó orúkọ rẹ̀ ń jẹ́ Blessing Audu, tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe yìí. Níbẹ̀ náà ni àwọn ẹni tó jẹ́ adarí ilé ẹ̀kọ́ náà ni wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ tí yóò máa ṣe ìwádìí, tí yóò sì wá fi èsì fún ẹni tó jẹ́ adarí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ọ̀hún. Ṣùgbọ́n lásìkò tí Solomon yìí tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìbínú pẹ̀lú àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà. Ó ní lẹ́yìn bí oṣù mélòó kan, òun ni wọ́n pè òun padà wípé kó òun wá tọrọ àforíjì láti rawọ́ ẹ̀bẹ̀ wípé nǹkan tóun ṣe yìí, òun ṣe àṣemáṣe ni o. Ṣùgbọ́n tí Solomon tó kọ̀ láti ṣe irú eléyìí, lẹ́yìn ìgbà tó kọ̀ láti ṣe irú eléyìí, òun náà ni wọ́n pè é padà sẹ́nu iṣẹ́ ní oṣù kìíní ọjọ́ keje ọdún 2022. Láti ìgbà náà, òun ni Solomon sọ wípé ilé ẹ̀kọ́ náà wọ́n ti kọ̀ láti fún òun ní owó oṣù òun títí di ìsinyìí. Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, òun ni òun kọ̀ láti rawọ́ ẹ̀bẹ̀ nítorí òun sọ fún wọn pé kí wọ́n ṣe ìwádìí, tó bá jẹ́ wípé òun jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn òun ni, kí wọ́n ṣe nǹkan tó yẹ àti nǹkan tó tọ́ láti ṣe fún òun. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun ò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn òun ni, a jẹ́ pé lóòótọ́ àti lódodo òun jàre ohun gbogbo. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ fún àwọn akọ̀ròyìn, òun ní lóòótọ́ àti lódodo, tó bá jẹ́ pé òun yóò kọ ọ̀rọ̀ ìbẹ̀bẹ̀ wípé òun ṣe nǹkan yìí, wípé kó má bínú, ó máa dàbẹ́ ní wípé òun ṣe eléyìí lójú gbogbo wọn lóòótọ́ àti lódodo ni. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jọba lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí ẹ máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Twitter, lórí YouTube a wà níbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22. Kí a tó máa lọ, ẹ já gbọ́ wọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìrònú ti bẹ́ sílẹ̀ láàárín àwọn ọmọlẹ́yìn Peter Obi bí Wọlé Ṣóyínká bó ṣe sọ̀rọ̀ kò gbákùngbé síta. Àgbáríjọ ẹgbẹ́ ASUU àti àwọn òbí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn wọ̀n látàrí bí owó ìkẹ́kọ̀ọ́ àwọn fásitì bó ṣe ń gbẹnu sókè sí i. Fásitì Wesley òun ni wọ́n ti dín owó ìkẹ́kọ̀ọ́ wọn kù pẹ̀lú ìdá 50. Àwọn ajagunbalẹ̀ tún bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ Èkó.
Wọ́n ti sọ wípé àwọn ọ̀dọ́ àti àwọn ọlọ́pàá wọ́n ṣèèṣì pa arákùnrin kan tó jẹ́ olùṣọ́ àgùntàn tí wọ́n níròyìn pé ajínigbé ni. Ilé ẹ̀kọ́ gbogbonìṣe kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Rivers ló ti di owó oṣù 20 oṣù olùkọ́ ọbẹ̀ ló ti dì í mọ́wọ́. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù bá lọ fún tọ̀sán òní. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.